Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́ ayérayé. Àánú máa ló ń sọ̀rọ̀, agbára kọ́, mo sùn láyọ̀, mo jí láyọ̀, ògo ni fọ́lọ́run. Hallelujah ló mú mi gòkè, mo dúpẹ́. Hallelujah ló mú mi gòkè nínú ewu. Hallelujah ló mú mi gòkè máwọn ọ̀tá lọ́wọ́. Hallelujah ló mú mi gòkè odò. Hallelujah ló mú mi gòkè, mo dúpẹ́. Hallelujah ló mú mi gòkè nínú ewu. Hallelujah ló mú mi gòkè máwọn ọ̀tá lọ́wọ́. Hallelujah ló mú mi gòkè odò. Hallelujah ló mú mi gòkè ìrìn àjò ọdún 2024 rárá. Hallelujah ló mú mi àríyé nínú ọdún 2024 láyọ̀ o. Hallelujah ló mú mi jáde nínú ọdún 2024 níṣẹ́gun. Hallelujah ló mú mi wọnú 2025 pẹ̀lú ìdáláre. Hallelujah ló mú mi gòkè máwọn ọ̀tá lọ́wọ́. Hallelujah ló mú mi gòkè odò. Hallelujah ló mú mi gòkè, mo dúpẹ́. Hallelujah ló mú mi gòkè nínú ewu. Hallelujah ló mú mi gòkè máwọn ọ̀tá lọ́wọ́. Hallelujah ló mú mi gòkè odò. Hallelujah ló mú mi fún mi ní ṣẹ́gun. Hallelujah ló mú mi jàjàyè nínú ọdún 2024. Oh. Hallelujah ló sọ mí dá lágbára tó ráríyè nínú 2024. Hallelujah ló mú mi bẹ̀rẹ̀ tó tún mú mi parí láyọ̀. Oh. Hallelujah ló sìn mí jáde nínú rẹ̀ wọnú 2025. Oh. Hallelujah ló mú mi tẹ̀síwájú nínú ògo nínú 2025. Òye. Hallelujah ló sọ mí dolóríire tó ga jù lọ. Hallelujah ló mú mi gòkè àwọn ọ̀tá lọ́wọ́. Hallelujah ló mú mi gòkè odò òkè o. Hallelujah ló mú mi gòkè, mo dúpẹ́. Hallelujah ló mú mi gòkè nínú ewu. Hallelujah ló mú mi gòkè máwọn ọ̀tá lọ́wọ́. Hallelujah ló mú mi gòkè odò. Hallelujah ló mú mi rí ọdún 2025 láyọ̀ o. Hallelujah ló mú mi wọnú 2025 nídàláre. Hallelujah ló mú mi bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú 2025 òye. Hallelujah ló ṣílẹ̀kùn 2025 fún mi láti ṣe rere nínú rẹ̀ o. Hallelujah ló ṣílẹ̀kùn ògo ayọ̀ fún mi nínú 2025 òye. Hallelujah lórin tèmi yóò máa kọ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Hallelujah ló bá gbogbo ìmọ̀ ibi ọ̀tá gbogbo jẹ́ láyé mi. Hallelujah ló mú mi gòkè, mo dúpẹ́ o. Hallelujah ló mú mi gòkè nínú ewu. Hallelujah ló mú mi gòkè máwọn ọ̀tá lọ́wọ́. Hallelujah ló mú mi gòkè odò. Hallelujah ló fàyè gbà mí láti rí 2025 yìí.
Hallelujah ló tún fún mi láǹfààní láti wà níwájú Ọlọ́run. Hallelujah ló tún kà mí yẹ mọ́ àwọn alààyè ọkàn tí ó máa gbé bàbá ga. Hallelujah ló sọ̀rọ̀ mi dayọ̀ ní ọ̀tún ní 2025 yìí. Hallelujah ló ya gbogbo 2025 yìí sí mímọ́ sí rere fún mi. Hallelujah ló sọ̀rọ̀ mi dayọ̀ jìyanu tó ga tó lógo jùlọ. Hallelujah ló mú mi gòkè máwọn ọ̀tá lọ́wọ́. Hallelujah ló mú mi gòkè odò mo wí. Hallelujah ló mú mi gòkè, mo dúpẹ́ o. Hallelujah ló mú mi gòkè nínú ewu. Hallelujah ló mú mi gòkè máwọn ọ̀tá lọ́wọ́. Hallelujah ló mú mi gòkè odò. Orin hallelujah ni wọ́n fi gbé bàbá ga. Orin hallelujah ni wọ́n fi yìn lógo. Orin hallelujah ni wọ́n fi gbé bàbá ga. Ọba tó ra mi padà tó ṣe mí lógo. Orin hallelujah ni wọ́n fi gbé bàbá ga. Orin hallelujah ni wọ́n fi yìn bàbá lógo. Orin hallelujah ni wọ́n fi gbé bàbá ga. Ọba tó ráyé mi padà tó ṣe mí lógo. Orin hallelujah ni wọ́n máa kọ sọ́lọ́run fún oore ńlá rẹ̀ tó ṣe nínú ayé mi. Ó mú mi bẹ̀rẹ̀ ọdún 2024 láyọ̀, ó tún mú mi parí rẹ̀ láyọ̀ àtàláfíà. Ìwọ̀wọ́ agbára rẹ̀ ló fi dì mí mú o. Orin hallelujah ni wọ́n fi mọ̀ yín lógo lójoojúmọ́. Orin hallelujah ni wọ́n máa fi gbé bàbá ga. Orin hallelujah ni wọ́n máa fi yìn lógo. Orin hallelujah ni wọ́n máa fi gbé bàbá ga fóore tó ṣe nínú ayé mi. Orin hallelujah lẹ́nu mi lọ́jọ́ gbogbo fún oore kàkà ribiti tó ṣe nínú ayé mi. Ọba tí kò wo tẹ̀sẹ̀ mi tó wo tiwa búburú mi láti mú mi ṣe rere nínú 2024. Ó tún mú mi jáde nínú rẹ̀ wọnú 2025 ní ẹ̀kúnrẹ́rẹ́ bùkún pẹ̀lú ìdáláre ńlá. Ògo máa ń lọ tún ṣe fún mi láti mọ̀ tẹ̀síwájú nínú àjò ayé mi tògótògó nínú 2024 yìí. Orin hallelujah ni wọ́n fi gbé bàbá ga. Orin hallelujah ni wọ́n fi yìn lógo. Orin hallelujah ni wọ́n fi gbé bàbá ga fún gbogbo oore rẹ̀ tó ń ṣe láyé mi. Hallelujah mẹ́ta ò tó rárá. Hallelujah méje ò papọ̀ jù. Hallelujah mẹ́ta ò mọ̀ tó. Hallelujah méje ò papọ̀ jù. Fòrè tí bàbá ṣe nínú ayé mi. Hallelujah méje ò papọ̀ jù. Kí ló wí? Hallelujah mẹ́ta ò tó rárá. Hallelujah méje ò papọ̀ jù. Hallelujah mẹ́ta ò mọ̀ tó. Hallelujah méje ò papọ̀ jù. Fòrè tí bàbá ṣe nínú ayé mi. Hallelujah méje ò papọ̀ jù. Gbogbo ayé ẹ gbọ́, mo ní nípa ti tèmi.
Lápọ̀jù lápọ̀jù kò ṣe ló kà. Oore Olúwa pọ̀ ló ṣe iyebíye láyé mi. Ni mo ṣe ń ké wípé o, hallelujah méje o papọ̀jù. Ó dá mi sí, ó kà mí yẹ, ó ṣe mí lógo. Àtaya àtọmọ ó mú wa wà láyọ̀ àtàlàáfíà. Ìrìnàjò wa gbogbo nínú ọdún 2024 o. Ìwọlé ìjáde wa, sísun jíjí wa, òun ló wà níbẹ̀. Àṣeyọrí ayọ̀ ló mú ẹnì kọ̀ọ̀kan wá ṣe. Ọwọ́ agbára rẹ̀ ló tún fi mú wa jáde nínú rẹ̀ bọ́ sínú 2025. Mo ṣe ń ké wípé oore rẹ̀ pọ̀ jù lápọ̀jù láyé mi. Ah, hallelujah méje ò papọ̀jù kò tó. Hallelujah mẹ́ta ò tó rárá o. Hallelujah méje ò papọ̀jù láti yìn bàbá. Hallelujah méje ò tó rárá. Hallelujah mẹ́ta ò papọ̀jù. Fóore tí bàbá ṣe nínú ayé mi. Hallelujah méje ò papọ̀jù. Hallelujah mẹ́ta kò mọ̀ tó. Hallelujah méje gangan kò tó. Oore ayọ̀ àlàáfíà ìṣẹ́gun t'Olúwa ṣe fún mi. Oore ìbùkún rẹpẹtẹ tó tún ṣe fún mi. Oore àlàáfíà fún èmi àti ìdílé mi. Oore tó tún fún mú wa rí ọdún 2025 láyọ̀. Èní lọ́jọ́ kìíní 2025, ọba tó dá wa láre nínú rẹ̀ o. Òun ló tún yà sí mímọ́ fún wa láti mọ́ tinú ògo bọ́nú ògo. Ìṣerere tó ga jù lọ ló ti fìdí rẹ̀ múlẹ̀ fún wa. Hallelujah méje ò papọ̀jù fóore t'Olúwa ṣe nínú ayé mi àti ìdílé mi. Hallelujah mẹ́ta ò tó rárá. Hallelujah méje ò papọ̀jù. Hallelujah méje ò tó rárá. Hallelujah mẹ́ta ò papọ̀jù. Fóore tí bàbá ṣe nínú ayé mi. Hallelujah méje ò papọ̀jù. Ẹ kọrin hallelujah sọ́lọ́run bàbá ọmọ. Ẹ kọrin hallelujah sọ́lọ́run ẹ̀mí mímọ́. Ẹ jẹ́ ká kọrin hallelujah sọ́lọ́run mẹ́ta lọ́kan. Oore rẹ̀ ti papọ̀ jù kò mọ̀ ló kà o. Ẹ kọrin hallelujah sọ́lọ́run bàbá ọmọ. Ẹ kọrin hallelujah sọ́lọ́run ẹ̀mí mímọ́. Ẹ jẹ́ ká kọrin hallelujah sọ́lọ́run mẹ́ta lọ́kan. Ọba tó mú wa rí ọdún tuntun láyọ̀. Èmi kọrin hallelujah sọ́lọ́run bàbá ọmọ. Èmi kọrin hallelujah sọ́lọ́run ẹ̀mí mímọ́. Èmi kọrin hallelujah sọ́lọ́run mẹ́ta lọ́kan. Ọba tó kà mí yẹ máwọn alààyè ọkàn. Èmi kọrin hallelujah Ọlọ́run bàbá ọmọ. Èmi kọrin hallelujah sọ́lọ́run ẹ̀mí mímọ́. Èmi kọrin hallelujah sọ́lọ́run mẹ́ta lọ́kan. Ọba tó mú mi rí 2025 láyọ̀. Kọrin hallelujah tó bá mọ̀ọ́rẹ́ rẹ̀. Kọrin hallelujah tó bá mọ rírì rẹ̀ o. Kọrin hallelujah, òun nìkan ló tọ́ sí o. Ọba tó kà wá yẹ fún ọdún 2025 o. Sọ̀kalẹ̀ Olúwa, Wá fi agbára rẹ̀ hàn nínú ọdún yìí, sọ̀kalẹ̀. Olúwa, wá fi agbára rẹ̀ hàn. A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa, a ti bẹ̀rẹ̀ nínú ọdún tuntun 2025 tá a wà nínú rẹ̀. Nípa oore ọ̀fẹ́ àtàánú àti ìrànlọ́wọ́ rẹ̀, ilẹ̀ kì í mọ́ kí bàbá kọ́ mọ́ gbó ọmọ rẹ̀. A fẹ́ rí ọ, a fẹ́ ìjẹ́rìí agbára rẹ ju ti 2024 lọ, bàbá. Nínú 2025 tá a wà yìí la ṣe gbóhùn wá sókè sí ọ wípé sọ̀kalẹ̀ Olúwa, wá fi agbára rẹ̀ hàn ayé wa ò, sọ̀kalẹ̀ Olúwa, wá fi agbára rẹ̀ hàn. Ìwọ la fẹ́ rí nígbà gbogbo, lọ́jọ́ gbogbo nínú ìpéjọpọ̀ wa, láti máa kọ́ wa, láti máa súre fún wa, láti máa bùkún wa, láti máa gbé wa ró, láti máa fẹsẹ̀ wa lé ọ̀nà tó tọ́ tó yẹ láti rìn, láti máa kún wa fún agbára ọ̀tún lójoojúmọ́, láti lè ṣe rere ní gbogbo ọ̀nà nínú 2025 gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú rẹ fún ayé ẹnì kọ̀ọ̀kan wa o. Láti ké láti gbóhùn sókè, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan. Sọ̀kalẹ̀ tí gbogbo agbára rẹ o, sọ̀kalẹ̀ tí gbogbo àṣẹ rẹ o, sọ̀kalẹ̀ tí gbogbo títóbi rẹ o wá. Fi agbára rẹ hàn nínú ayé wa lọ́dún yìí ju tọdún tó lọ kọ́. Sọ̀kalẹ̀ Olúwa, wá fi agbára rẹ hàn. Sọ̀kalẹ̀ Ọlọ́run o, wá fi agbára rẹ hàn láyé wa. Sọ̀kalẹ̀ Olúwa, wá fi agbára rẹ hàn. Sọ̀kalẹ̀ Jésù Olùgbàlà, tí gbogbo agbára ayé àtọ̀run tó wà níkàáwọ́ rẹ, wá fi títóbi rẹ hàn láyé wa o. Sọ̀kalẹ̀ Olúwa, wá fi agbára rẹ hàn. Ọlọ́run ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan, nítorí ògo àti ìyìn lógo rẹ. Sọ̀kalẹ̀ tí gbogbo agbára rẹ darapọ̀ mọ́ wa ju tàwọn ọdún tó ti kọjá lọ nínú ọdún tuntun tá a bẹ̀rẹ̀ lónìí o. Wá fi títóbi rẹ hàn kí gbogbo ayé mọ̀ wípé Ọlọ́run òtítọ́ tó dára tó lógo jùlọ mọ̀ ní ọ́ ò. Sọ̀kalẹ̀ Olúwa, wá fi agbára rẹ hàn.